Ìwọ kábíyèsí.
Ìwọ kẹ́.
Ọmọ yín ni mo jẹ́.
Olùgbọ́ ẹ̀jíire bí o ìrẹsà.
Afẹ́fẹ́ lápẹ́rín overscale na ekela. Afẹ́fẹ́ lápẹ́rín. Oyè máa bẹ́ ká ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó. Afẹ́fẹ́ lápẹ́rín.
Ṣé wípé kí n fi ẹgbẹ́ tèmi lẹ̀ kí wọ́n á darapọ̀ mọ́ ẹgbẹ́ tèmi?
Wọn ò dádé, wọn ò lọ́pàá, kò sí rúkẹ̀rẹ̀, ṣùgbọ́n wọ́n rán jẹjẹ, wọ́n rọ́ mi mú, wọ́n tún rí náà lò.
Ẹ láti sìn yín lọ, kò sí sinmi mọ́ títí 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 tí tátátádé yìí máa fi tẹ̀ wá lọ́wọ́.
Baálẹ̀ àbí olórí tá a bá ká ìwà àbàjẹ́ mọ́ lọ́wọ́, dandan ni kí a fi mú ẹ̀ gbóni.
Ní ìlànà òfin, kábíyèsí.
Ẹni tí ò bá gbọ́ tèmi, mo ṣetán láti rọ̀ lóyè.
Kábíyèsí, èmi ààrẹ Oníkòyí tó jọba bòmí lọ, ẹ lè rọ mí lóyè. Ẹ̀yin kọ́ lẹ fi mí jọba, Ìkòyí ló fi mí jọba.
Mi sílẹ̀, mi sílẹ̀, eré ni mò ń ṣe. Mi fi